Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala ashrafi rusuli Sayyidina wa maulana Muhammadin wa ala alihi wa sahbihi wa ala man salaka maslakahu ila yawmiddin. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìká àti Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad, àwọn aráalé ànábì, àwọn sàábí ànábì àti gbogbo àwọn mùsùlùmí náà lápapọ̀. Ní tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀, òun náà ni ọ̀rọ̀ lórí àlá. Àlá tá à ń wò yìí, ó ní agbára púpọ̀. Ní tá à ń pè ní àlá, òun náà ni tọ́mọ ẹ̀dá èèyàn máa rí tó bá ti sùn, tẹ̀mí ẹ̀ ti travel lọ, tó ti lọ sí àwọn àyè kan. Àwọn tó bá wá rí lọ́hùn, tó bá wá tají sójú ayé, tí ó bá lè recollect àwọn nǹkan yẹn. Ní tí ó ń jẹ́ àlá, ó máa ń kó wàhálà bá ọmọ ẹ̀dá èèyàn nígbà míì látàrí àìka nǹkan kún. Àlá ló dá wàhálà lẹ̀ sáyé ẹlòmíì. Àlá ló da ìgbésí ayé ọmọ ẹlòmíì ló dàrú. Àlá tó lá ni, tóun ò sì kàkún, tó ní àlá gọ̀. Gbogbo àlá kọ́ ni máa gọ̀. Gbogbo àlá tá a máa sọ pé àlá gọ̀. Ọjọ́ kan péré tẹ́lòmíì lálàá, ọ̀rọ̀ ẹ̀ títí ń tòbọ̀, ó sì dàrú. Ìgbésí ayé tó ti ń lòbọ̀ pẹ̀lú ìrọ̀rùn, àlá tẹ́lòmíì lá, òun ló da ìgbésí ayé náà rú mọ́ lọ́wọ́. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àlá, bó ṣe máa ń ṣiṣẹ́, àti kí ni tá bá lá àlá tí ò da, ọ̀nà wo la fẹ́ gbà tá fẹ́ fi rí àlá tí ò da yẹn kú, tí ò fi ní ṣẹlẹ̀ wa lórí. Kí ni solution sí? Mo fẹ́ sọ̀rọ̀ nípa àlá, yín sì provide solution yẹn bá nẹ́bi ti provide solution fún. Gbogbo èèyàn kọ́ ló máa àlá, gbogbo èèyàn kọ́ ló máa àlá rọ́ tíyàn bá lálàá tó lè sọ pé ìtumọ̀ báyìí làlá. Àmọ́ problem ta ní ni pé gbogbo èèyàn ló fẹ́ máa sọ ìtumọ̀ àlá. Àwọn tí mo fẹ́ rán nísìnyí, akí àwọn àfáà wa Sheikh Abdulhakeem Hidir láti Nasfat wà láwọn àwọn ọ̀gá wa Nasfat nù. Àlékún àánú Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún yín o, àti bàbá wa oníkẹ́ẹ́nà àti gbogbo àwọn ìjọmọ́ wa. Ibi táwọn lọ ni pé ní tá à ń pè ní àrùyà, èyí tó dá ń bẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ló ti máa wá, èyí tí ò bá wá da látọ̀dọ̀ ṣèitán ní ti máa wá. Ẹ jẹ́ ká wo àwọn tó ti láàlá yẹn, àwọn èyí tó ti ṣẹ́ ń bẹ̀, torí látara àlá wọ́n ti gbàbẹ̀ mọ́ ẹlòmíì. Látara àlá, àwọn tí wọ́n mọ̀ nípa àlá, tí wọ́n tẹlòmíì lòun fi ṣáàfáà jẹun, ó ti kó bá ẹlòmíì, ó ti gba gbogbo dúkìá ẹlòmíì, ó ti gba gbogbo owó ẹlòmíì látara àlá. Wọ́n ti kọ́ ẹlòmíì sí wàhálà, wọ́n ti kó sí dààmú látara àlá tó lá tó lọ sọ fún wọn pé mo mà lálàá báyìí ni. Wọ́n ti dàgbé sáyé ẹlòmíì rú. Ní táwọn ń pè ní àlá yìí, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti pé àwọn wo ló ti kọ́ lá àlá náà, báwo ló ṣe ṣe ṣe. Ìjẹ́ àlá máa ṣe, àlá máa ṣe tí ò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀ ẹlòmíì ní ẹ̀bùn àlá, kó má lálàá ni, tó bá ti lálàá báyìí, in tó sọ ni yóò sì ṣẹ. Àwọn àlá mi wà tó jẹ́ pé téèyàn bá sùn, in tó rò kó tó sùn, òun ni ó fi lálàá, irú yẹn kì í ṣàlá. Bí ké ebi ti máa pààyàn tí ò oúnjẹ jẹ kó tó sùn, tó bá wá sùn, ó lè máa lálàá pé òun ń jẹun, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìgbà míì sì wà tó yẹ pé kò ronú pé oúnjẹ ó ti yó, owó ń bẹ lọ́wọ́ ẹ̀, kò ní sí pé ó tó yẹ fi jẹun ní òsí, tí ó wà lálàá pé òun ń jẹun lójú oorun, bó bá ti lárú àlá yẹn, irú yẹn nídìí àmójútó. Wọ́n máa fẹ́ lómi ní nǹkan jẹ lójú oorun, tó bá jí sáyé, kí ni wọ́n máa ṣiṣẹ́ nu ayé, kí náà là àbáyọ fún. Àlá kì í ṣe nǹkan tí à ń fojú kéré. Àwọn ànábì Ọlọ́run, àlá lọ́lọ́run fi pass message sí wọn. Nígbà tí Nubuwa kọ́kọ́ bẹ̀rẹ̀, prophethood, ìjẹ́ ànábì wọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀, àlá lọ́lọ́run fi pass message fún wọn. Ànábì wa Yusuf alayhi salatu wa salam, Quran chapter 12, ẹ já lọ wo Quran chapter 12 Láti verse 4, Quran 12, Suratu Yusuf, verse 4, ba'da al-isti'aza wal basmala. Isqala Yusuf li abihi ya abati inni ra'aytu ahada ashara kawkaban wa shamsa wal qamara ra'aytuhum li sajidin. Ó ní wà bàbá mi, Yusuf lálàá. Ìgbà tó lálàá, ó ní ó wá sọ fún bàbá, ó ní bàbá mi, inni ra'aytu ahada ashara kawkaban, mo rí àwọn àràwọ̀ 11, mo sì rí oòrùn, mo sì rí òṣùpá, ra'aytuhum li sajidin, mo rí wọn tí wọ́n ń forí kanlẹ̀ fún mi. Bàbá rẹ̀ gbà ní ìlú kan. Nígbà tá a dé verse 5, bàbá ẹ̀ wọ́n nu ẹ̀ gbogbo àlákọ́lá máa sọ fún yàn. Gbogbo bá ti lálàá kan, gbogbo àlákọ́lá máa sọ fún yàn, torí gbogbo aláǹgbá ló dànù délé àmọ́ yìí tínú. Bàbá rẹ̀ ní ọmọ mi, ya bunayya, ọmọ mi, la taksusuru yaka ala hiwatika, aláàrẹ tó láyè má sọ fún àwọn ọmọ ìyá rẹ̀ o. Ó lè mọ wọn pé àwọn ọmọ ìyá rẹ̀ ni wọ́n, àwọn ọmọ bàbá rẹ̀ ni wọ́n, ó lè mọ wọn bẹ́ẹ̀ o. Èmi ò fẹ́ kó níláárí nu wọn. Fayakidu laka kaidan, kọ́mọ bá wa dẹ́ ìtẹ̀ burúkú sí ẹ. Inna shaytana lil insani aduwwun mubin, torí pé kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀, ṣèitán ọ̀tá tó ojú hàn ní. Tó bá ti rí ìtumọ̀ aláhùn pé o fẹ́ ní progress láyé, tí wọ́n bá ti gbọ́, ṣèitán wà kó sí wọn lẹ́mìí pé ṣóun nìkan ni wọ́n mọ̀ wá nípa kó o má níláárí mu. Gbogbo àlákọ́lẹ̀ yẹn máa sọ. Aláhùn sì padà wá ṣẹ, àmọ́ kó tó ṣe wọ́n dà á láàmú. Àwọn tó gbọ́ nígbà tí ń sọ fún bàbá rẹ̀, wọ́n dà á láàmú, òun ló sún sí gbogbo bí wàhálà. Ó wá sún débi wàhálà débi pé wọ́n jù sínú kànga, ó jáde ńbẹ̀, ó ṣáà lọ ìlú tó wà lọ́rọ̀ kan, ó tún padà wọ ẹ̀wọ̀n ńbẹ̀. Ìgbà tó wọ ẹ̀wọ̀n ńbẹ̀, inú àwọn tí ó ti rọ́ àlá fún nínú àwọn tọ́jọ́ wà ní sẹ́ẹ̀lì tí kan padà escape tó gba òmìnira, ọba náà wá padà lálàá. Ìgbà tó bá lálàá lọ́rọ̀ kan, mo fẹ́ gé kúrú, wọn àwọn àmọ̀túnmọ̀ àlá yẹn. Àwọn tó wà pẹ̀lú ọba wọ́n jẹ́wọ́, wọ́n láwọn ọmọ̀túnmọ̀ àlá yìí o. Nígbà tó láwọn ọmọ ní Quran 12 verse 44, torí ńgbà mí ẹ lọ bá fa mi kò mọ̀ nípa àlá, àmọ́ torí pé ń ṣiṣẹ́ àfa jẹun, kò ní jẹ́wọ́ fún ẹ, wàhálà ni ó máa kú ọ sí, ìdààmú ni ó máa kú ọ sí, lọ wá kíní ìwá, lọ wá gbá wá, lọ wá kan wá. Nígbà tó yẹ pé mùsùlùmí ọ̀dájú náà ló pọ̀ nù wa, àìtọ́jú wọn náà tẹ́lẹ̀, wọ́n wà ní Ọlọ́run mú ẹ wá nù. Tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ nípa àlá yìí, kéèyàn béèrè lọ́dọ̀ ẹni tó bá mọ̀. Tí ò bá wá mọ ẹni tó mọ̀, ó ní ohun tó tó lè ṣe, torí ò lè máa sọ fún gbogbo èèyàn káàkiri. Lọ́rọ̀ kan, ọba lálàá, ó lóun rí àwọn màálù méje. Àwọn màálù méje yìí, àwọn màálù méje míì tún tẹ̀lé wọn tí wọ́n gbé oúnjẹ wọn, tí wọ́n ru oúnjẹ láwọn ọkà tútù àti gbígbẹ. Ó ní kí ni túmọ̀ àlá yìí? Kò mọ̀ túmọ̀ ẹ̀. Inú àwọn ẹlẹ́wọ̀n tó ti jáde, ó ní àmọ́ mẹ́nìkan tó lè mọ̀ túmọ̀ àlá yìí, èmi ò máa mọ̀ mẹ́nìkan. Wọ́n arán sí Yusuf. Nígbà tó dọ́dọ̀ Ànábì Yusuf, Ànábì Yusuf wọn á sọ túmọ̀ àlá náà fún wọn. Ìgbà tó ń sọ túmọ̀ àlá náà fún wọn, tabade verse 47, Quran 12 47, 48, ó ní tó ṣẹlẹ̀ ni pé màálù méje tẹ́ kọ́kọ́ rí wọn tí wọ́n rìn lọ, táwọn màálù méje míì tí wọ́n tún ru ọkà oúnjẹ wọn gbígbẹ àti tútù tí wọ́n ń lọ ní, ìtumọ̀ rẹ̀ ni pé ìyàn ó mú fún ọdún 7. Ọdún 7 àkọ́kọ́, ẹ kọ́kọ́ fi gbin oúnjẹ lọ rẹpẹtẹ, ẹ fi gbin nǹkan àti tútù, èyí tó bá gbẹ, ẹ preserve àwọn oúnjẹ yẹn. Tẹ bá preserve ẹ, ìwọ̀nba díẹ̀ tẹ máa jẹ nìkan ni kẹ máa mú bẹ̀. Ẹ má jẹ jẹ ipe àmọ́ tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la, torí pé ọdún 7 míì ṣì ń padà bọ̀ tíyàn máa padà wá mú nínú ìlú tí ò ní sóúnjẹ. Èyí tẹ́ ẹ bá tọ́jú kalẹ̀ nínú ẹ̀ lẹ́ẹ̀ padà máa wá jẹ, kójà tó dé pé Ọlọ́run tó wá sọ òjò kalẹ̀ fọ́dún 7 mi. Ẹ rí ẹ̀kọ́ ńbẹ̀, ẹ̀kọ́ wà ńbẹ̀ pé ó jẹ́ kí gbogbo ìlú máa ní plan fún recession, kí recession tó dé.
Kán ti máa ní plan kalẹ̀ pé n tá a lérò tó bá ṣẹlẹ̀ ńkọ́, torí ẹ̀dá máa ń ro ohun tóun fẹ́ ṣe ni, kì í ro ohun tí ó ṣe òun. Eléyìí tó ń ṣe wáyé, kò sẹ́ni tó rò pé yóò ṣe òun, kò sẹ́ni tó rí, ẹnìkan ò rí, gbogbo àwọn aríran ríran kò sí ìtórí nínú wọn. Ìkànnú àlánà Nana Aisha nínú ìyàwó Anabi Muhammad sallallahu alaihi wasallam, òun náà lálàá, ó wá lọ sọ fún bàbá rẹ̀, ó ní bàbá mi, mo rí àwọn àràwọ̀ mẹ́ta lójú àlá mi tó ń jábọ́ láti sánmà sínú yàrá mi. Ìràwọ̀ mẹ́ta tí wọ́n jábọ́ sínú yàrá mi láti sánmà. Ń bọ̀ sọ fún bàbá rẹ̀, Abubakar ni bàbá rẹ̀, Aisha ìyàwó ànẹ́bí. Onítọ̀ ní tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn ńláńlá mẹ́ta kan, àwọn èèyàn pàtàkì kan ńlá lórí ilẹ̀ ayé, wọ́n ó padà kú, tó yẹ pé inú yàrá rẹ̀ ni wọ́n padà wá sí wọ́n sí. Ta lẹ́ni àkọ́kọ́? Òun náà ni àní Muhammad. Inú yàrá Aisha náà wọ́n sàn nẹ́bì sí. Àlá tó láwùn ó padà ṣẹ. Ẹni ẹlẹ́kejì náà ni Abubakar bàbá rẹ̀, inú yàrá nana Aisha náà wọ́n sọ òun náà sí. Ẹni ẹ̀kẹta ni Umar bin al-Khattab, inú yàrá òun náà wọ́n sọ òun náà sí. Àlá yẹn ṣẹ. Èyí tí mo wá sábà ṣe jù nú àlá, àlá tó bá súnmọ́ àlùfájàrí, tí àlùfájàrí bá ti súnmọ́, àwọn àlá tá a bá láǹgbà wọn a gbọ́dọ̀ fi ṣe. Tó bá wá lálàá tí ò dá, gbọ́mìyé, tó bá pẹ́ tó lá ó dá, dúpẹ́ fọlọ́n, mọ́ sọ fún èèyàn kan. Tó bá wá lálàá tí ò dá, kí ló fẹ́ ṣe fẹ́ni tó lálàá tí ò dá? Ní tó ṣe ni pé Ànábì wa Muhammad, ìka àtọ̀nà kan bá ní Muhammad, àbí Kọ̀tádà ló gba àdìsí náà wá, Ọlọ́run kó bá a yọ́nú sí i. Ó ní àlá tó da látọ̀dọ̀ Ọlọ́run ni, èyí tí ò da látọ̀dọ̀ ṣẹ̀tán ni. Ó ní faman ra'a shay'an yakrahu, tẹ bá rí nǹkan tó dẹ́rù bá yín, eégún léèyàn ni, oúnjẹ lójú oorun ni, àwọn tó bá dẹ́rù bàyàn láburú tó bá ṣẹlẹ̀ lójú àlá sí ọmọ ẹ̀dẹ́ èèyàn, ó ní tó ṣe ni pé tó bá ti jí, ẹni ń conclude ẹ̀ fún yín, ní tó ṣe tó bá ti jí, mọ́sọ̀ láwọn fún yàn. Ẹgbẹ́ tó bá fi sùn tẹ́lẹ̀, change kúrò lẹ́gbẹ̀ẹ́ yẹn, yí padà sẹ́gbẹ̀ẹ́ mi. Tó bá ti wá yí padà, kó wá wàṣọ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta, a'udhu billahi minash shaitani rajim lẹ́ẹ̀mẹ́ta. Tó bá wàṣọ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta tán, kó wá ké àwọn àyà tá a máa fi wá ìṣọ́, ayatul kursiyu, kul a'udhu birabbil falak, kul a'udhu birabbin nas, kó ké. Tó bá ti wá ké, kó wá bẹ́tọ̀ sí ọwọ́ òsì ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Mọ́sí sọ aláwọn fún èèyàn kan mọ́, aláwọn ò níṣẹ́, ó máa parẹ́ ní lẹ́ǹkan náà. Àdéṣì yìí, Buhari gbà wá, Muslim gbà wá, Tirmidhi gbà wá, Anasai gbà wá, Ibn Majah gbà wá. Nínú àwọn mẹ́fà nù sí àwọn síta, the six sound collection of hadith, nínú àwọn mẹ́fà, àwọn márùn ló gba hadith náà wá. Ànábì ní kó o yí kúrò lẹ́gbẹ̀rún tó o fi sùn tẹ́lẹ̀, kó o yí sẹ́gbẹ̀ẹ́ mi, kó o wá aṣọ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta, kí ayata Kursi, kí kúnà àwọn sọ bẹ̀rẹ̀ falak àti bẹ̀rẹ̀ nas, kó o wá bẹ́tọ́ sọ́wọ́ òsì rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Mọ́sí sọ aláwọn fẹ́yàn kan mọ́, aláwọn ti kú síbẹ̀ nù. Tó bá tún wá lágbára, o tún lè dìde lẹ́ǹkan náà kó yan náfìlà, kó wá aṣọ látọ̀dọ̀ Ọlọ́run. Bó bá ti lárò àlá bẹ́ẹ̀, má wulẹ̀ dára rẹ̀ láàmú, torí gbogbo èèyàn kọ́ ló ṣe é fọ̀rọ̀ lọ. Ẹni tó ń fọ̀rọ̀ náà ò mọ tó nílẹ̀ mí sí ẹ̀. Àwọn àáfàá tó míì náà, àáfàá àbútu káyé tó fẹ́ gbọ́rọ̀ rẹ lọ bá, ò mọ bóyá ó fẹ́ fi ẹ wá oúnjẹ ni. Àdìsí tó fẹsẹ̀ rinlẹ̀ púpọ̀ ni. Ní tó ṣe nù tó bá ti lálàá tí ọ̀dà, ẹ má fọ̀rọ̀ àlá ṣeré o, má sọ pé àlá gọ̀, ẹ jẹ́ ni tí ma ṣàdúà, kò sí ní tàdúà ṣètì. Ọlọ́run kó wọlé àánú ẹ̀, kó wọlé títóbi ẹ̀, afagbára rẹ̀ àfi bẹ́ẹ̀. Ọlọ́run, gbogbo ogun tó bá wà ní ayé ẹnìkankan, Ọlọ́run bá wa ṣẹ́ ogun náà. Èyí tó ti ṣẹ́, ọlọ́mọdé ó gbérí mọ́. Ọlá àánú Ọlọ́run, ọlá títóbi ẹ̀. Èyí tó wà Nàìjíríà lọ́wọ́, èyí tó wà lágbàáyé lọ́wọ́, àfi agbára rẹ̀ àfi bẹ́ẹ̀. Ọlọ́run bá wa kàkó ńlẹ̀, àfẹ́ rí ń bẹ̀ mọ́. Ara ń ní mẹ̀kúnnù, ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan lára ń ní báyìí nísìn.
Ọlọ́run bá wa kakú òun bí ọba alágbára lórí ohun gbogbo tó sì lè sun gbogbo tẹ́nìkan ò lè bí pé kí ló tó fi ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bá wa kakú àfẹ́ rí mọ́ o. Ọlá àánú Ọlọ́run kó lè máa jẹ́ àǹfààní fún gbogbo èèyàn. Ẹ̀yin náà lè ṣí ẹ̀ fáwọn èèyàn yín, àwọn olólùfẹ́ yín, èyí tí wọ́n ó ṣe tán bá ti lálàá tí ò dáa, kọ́ mọ́ sọ fún èèyàn kan, kọ́ chíǹgì ẹ̀gbẹ́ tí wọ́n wà wọn. Bọ́ bá chíǹgì ẹ̀ tán, kọ́ ṣe a'udhu billahi minash shaitani rajim lẹ́ẹ̀mẹ́ta, kó lọ a'udhu birabbil falaq lẹ́ẹ̀mẹ́ta, nas lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n lè kọ́ kí ayata kùrìsì yàn lẹ́ẹ̀mẹ́ta, àwọn ayata àfi wá aṣọ báyìí. Tó bá ti ké tán, kọ́ bẹ́tọ́ sọ́wọ́ òsì lẹ́ẹ̀mẹ́ta, kọ́ mọ́ sọ aláhùn fún èèyàn kan mọ́, aláhùn ti lọ́nu, kò tún ṣẹlẹ̀ sí mọ́. Níta àdánwò tàbí bá bẹ́ẹ̀ náà. Ọlọ́run kó gbàdúrà nìkan kan wa. Ẹ bá wa ṣe àbídọ̀ yìí káwọn èèyàn lè láǹfààní sí. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala mursalin, walhamdulillah.